Èdè bàbá èdè, ètò tuntun tó gbé jáde lélẹ́yìí o, Onídèmọdè. A ní ó dáhùn ìbéèrè Awíkonko lórí ètò Onídèmọdè kó gbowó ńlá, ₦500,000. Yorùbá game show ní nípele jìpele lédè Yorùbá pọ́nbélé, àṣà àti ṣe, òwe àtàṣàyàn ọ̀rọ̀. Ìbéèrè ó ti máa jáde lọ́lọ́kan òjọ̀kan. Gbogbo ọmọ Yorùbá àtàtà káàkiri àgbáyé, ó yá kájọ máa kẹ́kọ̀ọ́, kájọ máa kọ́ gbọ́ngbọ́n lórí ètò tí Awíkonko gbé kalẹ̀ lórí YouTube, Onídèmọdè. Authentic Yorùbá TV lẹ́ ó ti máa rí wò. Awíkonko lónídèmọdè, ta ló ní túmọ̀ tó tí ó dáhùn ìbéèrè gbowó ńlá. Ìpàdé lórí ètò Onídèmọdè, kájọ máa fojú ló ń jẹ ayọ̀ jẹ lórí YouTube channel Authentic Yorùbá TV látìgbàdégbà.
Ẹ mọ̀ tó kú dédé àkókò yìí o, gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáyé, bóun ni sára le sínú daṣọ ọ̀dẹ́dùn. Àánú Olódùmarè, àánú Ọlọ́run àlàyé kò ní fẹ́ nìkọ̀ọ̀kan wá lẹ̀ o. Ìgbà wo wá lé àwọn ilé wa ò ní pẹ̀dín, àníri gbé sọnù bí òsì bí ọmọ. Ọ̀rọ̀ àfa Oníkíjìpá àti Mudiru Markaz, àti sapá kìíní àti sapá kejì, àti gbọ́rọ̀ ọ̀tún àti gbọ́rọ̀ òsì. Ṣùgbọ́n nínú ètò méjèèjì tí mo ṣe, ẹ máa rí pé mo balance ẹni ntọ́ tó sọ ni mo play, ntó sì sọ ni mo play. Ṣùgbọ́n tá a fẹ́ gbọ́ gangan fún ẹgbẹ́ yẹn fèsì ọ̀rọ̀, èyí ṣe clarification gẹ́gẹ́ bí Sheikh Sulaiman Oníkíjìpá ṣe sọ. Èyí tí wọ́n ṣe o, clarification kọ́ ni wọ́n ń pè é, defend ni wọ́n ń pè é, because ọ̀pọ̀lọpọ̀ ìbéèrè ni ló yẹ ká béèrè lọ́wọ́ wọn. Ọ̀pọ̀lọpọ̀ ìbéèrè ni Mudiru Markaz béèrè, ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ló sọ dálẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ló wá ń fèsì ńbẹ̀. Ìgbọ́n tí n bá sọ̀rọ̀ ńgbà tí mo play fídíò Sheikh Oníkíjìpá, yóò dàbí ẹni pé mo ti take side, bí mo wá fẹ́ attack ẹ̀ ni, kì í ṣe pé mo fẹ́ gbọ́rọ̀ ẹ̀, ló jẹ́ kí n balance méjèèjì. Now, ńgbà tí mo ṣètò yẹn, kò sí bọ́ ọmọ ọkọ ò ṣe pọ̀ tí ò ní sọ máa lè, kò sí bọ́ òun ṣe bímọ púpọ̀ tí ò ní bá gbèsè. Mo rọ́pò ní kan ní comment section tó ní kèfèrí ń sọ̀rọ̀ àwa mùsùlùmí. Wọ́n yà pé n tó yẹ kí n fún un, mo ti fún un pé ọmọ ìrankíran ni, because majority àwọn tí ń sì wá wù ńlẹ̀ Yorùbá, ẹ trace wọn dáadáa o, ìsídà kí wọ́n má jẹ́ Yorùbá tàbí kí wọ́n jẹ́ half Yorùbá tàbí kó jẹ́ ìyá wọn ní Yorùbá. Àwọn ọmọ àlè tó pọ̀ láàrin wa nù. Ẹ lè rí full blood Yorùbá tó jẹ́ bàbá àtìyẹ́ ní Yorùbá tí yóò wọ ọmọ àlè, kò wọ́pọ̀. Now, ọ̀rọ̀ afẹ́ Oníkíjìpá àti Mudiru Markaz, kò sí nǹkan tá a fẹ́ ṣe tàbí tá a fẹ́ sọ tó lè parí ìjà fún wọn. Kò tiẹ̀ sí nǹkan tó kàn wá pẹ̀lú ìjà wọn, because aláyé lọ́la yé ẹ̀, ìbànújẹ́ nìkan ò sì túlù. Wọ́n ń jà o, wọ́n ń jà láyé kọ̀ọ̀kárọ̀ ọ̀run ní tí wọ́n ń ṣe láàrin ara wọn nínú ilé ara wọn ni. Kò dé oúnjẹ àárọ̀ mi lọ́wọ́, kò dí tiẹ̀ lọ́wọ́, kò gbé àmọ́ lóko, kò gbé àmọ́ lodò, kò gbé àmọ́ dẹnu iṣẹ́ tiwa. But still, kò sí ń tọ́ yẹ kó lọ tá à ní dá sí i. Gbogbo olùkan ni mo tún wo comment ẹ̀ láàárọ̀ yìí tó ní ọ̀rọ̀ Táyé Currency àti Pàṣọ àti Saheed Òṣùpá, ìyàwó agan là ń dájà lẹ̀ láàrin wọn. Sáwàlà ní kíta yóò sì sọ ni, sáwàlà ní kíta yóò mọ̀ mọ̀ ìgbà tó yẹ kó bẹ̀bẹ̀ àtìgbà tó yẹ kó sagídí. Sáwàlà ní kán jẹ́ celebrity, àwàlà ní kán jẹ́ lùmọ̀ká. Anybody tó bá ti jẹ́ celebrity, wọ́n gbọ́dọ̀ máa gbépò yìí ẹnu ẹrù pé yíyìn lásán láàmú yìn wọ́n. Òpònú ni ẹni tó bá rò bẹ́ẹ̀, because kò sẹ́ni tó máa ráyé òyìn láti bẹ̀rẹ̀ dópin, including Michael Jackson. Frustration ló mú Michael Jackson tó fi jẹ́ kó lọ bóra, tó fi jẹ́ kó lọ sí surgery. Ó believe pé àwọn òyìnbó ò fẹ́ràn dúdú. Bó bá jẹ́ pé wọ́n fọwọ́ ọ̀fẹ́ gbà láti bẹ̀rẹ̀ ayé ẹ̀ ni, dúdú náà ni ọ̀bá wà, possibly Michael Jackson bá sì wà láyé dìsìn. So kò sẹ́ni tó máa ráyé máa fẹ́ràn látàárọ̀ dalẹ́. Mọ́ bá fi ọ láàárọ̀, mọ́ retí ẹ̀gàn àtẹ̀ébú lọ́sàn-án. Mọ́ bá fi ọ láàárọ̀ tán, fi ọ lọ́sàn-án, mọ́ ti gbàgbé alẹ́ o. Wọ́n wá lè mọ́ fi ọ láàárọ̀, kán fi ọ lọ́sàn-án, kán fi ọ lálẹ́. Wọ́n lè fi ọ láàárọ̀, kán mọ́ fi ọ lọ́sàn-án, kán padà fi ọ lálẹ́. Wọ́n lè mọ́ fi ọ láàárọ̀, kán mọ́ fi ọ lọ́sàn-án, kó jẹ́ palẹ́ náà tó máa fi ọ. Ẹ̀dá tó bá ti understand ilé ayé bẹ́ẹ̀ kò ní ní wàrà, kò ní níṣòro. Like somebody like me tó jẹ́ wípé Mo ti múra lẹ̀ fún pípọ́n, fún yíyìn, fún bíbú, fún tàbùkù, fún pípẹ̀gàn. Bó ti mọ̀ kí bọ́mọ aráyé ṣe rí nìyẹn. Kò sí bó ti wù ká ṣe dáadáa tó, àwọn kan ò yìn ni, àwọn kan ò bú ni. Kò sí bó ti wù ká ṣe àìdáa tó, àwọn kan ò bú ni, àwọn kan ò tó yẹ ni. Ó jẹ́ kí n mọ̀ wípé kò sẹ́ni tí ò ní fan, kò sẹ́ni tí ò ní fans, kò sẹ́ni tí ò ní lólùfẹ́. Kò sí bó ti wù kéèyàn ọgọ̀ tó tí ò ní rẹ́ni tí ó mú nǹkan ọgbọ́n yọ nínú tó bá sọ. So kí anybody ó yé béèrè lọ́ọ̀ mi pé sọ yẹ kí n dá sọ̀rọ̀ kan àbí ó yẹ kí n dá sọ̀rọ̀ kan, torí pé iṣẹ́ ajá tá a gbé fájá ni kájọ́ máa gbó, iṣẹ́ aláwùrábí dámágbò ní kọ́kàn, iṣẹ́ tá a dá mímí, iṣẹ́ orí rán mi ni kí n ṣàròyé ètè, kí n sọ̀rọ̀ tó mọ́gbọ́n wá. So now, lórí ọ̀rọ̀ Sheikh Suleimanu Farouk Oníkìjìpá àti Mudir Baba Markaz, ọ̀rọ̀ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o, ọ̀rọ̀ tó jinlẹ̀ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ọ̀rọ̀ ńlá ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ẹ ǹlẹ́ o, Sheikh Farouk anísùsọ bí kan ẹlọgbẹ ọdún ni ní òtí ẹ̀ yé o, ẹ mọ bó ṣe rọ ní àrọ ẹ̀yìn lọ́rọ̀. Kí wọ́n béèrè lọ́wọ́ yín, kí lẹ̀ ń dáhùn? Wọ́n sọ̀rọ̀ lálùdé, òun sọ ti lálùpọ̀n. Wọ́n ní ẹkú àdó sáwọn lápò, ẹ̀mú kò dẹ wá, ẹ fẹ́ wá fi nu àwọn lórí. Wọ́n wá béèrè lọ́wọ́ àwọn ọmọ àwọn pé ṣé kán gbà kán fi nu àwọn lórí? Àwọn ọmọ ní rárá. Ìdáhùn tá a fẹ́ ń bẹ̀ ni pé ó dáa náà, mo kó àdó sí lápò, èkó àdó sí lápò. N ta fẹ́ gbọ́nu síkànnà ládẹ̀ tó wá lọ bèèrè lọ́wọ́ bàbá Amẹ́ríkàsì pé ẹni ló wọ̀ kádó sí lápò, sójú àlá lẹ ti rádùn ni àbí lójú ayé? Ẹ sá láwọn ẹlẹ́rìí mẹ́mẹ́, káwọn ẹlẹ́rìí ò jáde kí wọ́n wá sọ. You don't say anything about that. Èyí tẹ́ ẹ rí sọ ni pé ẹ kàn búra tí n bá mọ̀ nípa ìsàn tó ń ṣe wọ́n, ó lè jáde kọ́ lọ́fà ìsàn, ṣùgbọ́n ṣe ẹ káàdó sí wọn lápò? N tá a fẹ́ gbọ́ nìyẹn. Ẹ mọ káàdó sí lápò, kí làdó ń ṣe lọ́wọ́ yín? Nbẹ nínú Islam náà gbé sí bàbá yín mùsùlùmí, bàbá bàbá yín mùsùlùmí. Bó tiẹ̀ jẹ́ wípé ẹjọ́ yé wa categorically bẹ́ẹ̀ ìsọmọ Yorùbá agbéléyìn o, ìfẹ́ yà ń bẹ̀ ni, torí pé mo nígbàgbọ́ pé òkú ọ̀pọ̀ papọ̀ mọ́ tìyàwó, òkú òrì tẹ́ ìyàwó rí ṣọ́ọ̀ṣì. And again, ní ọmọ bọ́yẹ̀ ń saburú lábẹ́lẹ̀ o, ṣùgbọ́n àwọn ìwà tẹ́ ẹ̀ ń tèmi ń rí ṣe mọ̀ pé àwọn èèyàn kan dá lójú tó dòwó wuyì tí ọ̀rẹ́ wà rí fẹ́rẹ́fẹ́, ṣùgbọ́n tó jẹ́ wípé kìkì bíléèdì àtọ̀bẹ nínú wọn nígbà tó jẹ́ wípé oró inú làwọn lè dá nítorí wọn lè ṣe lábẹ́lẹ̀, ṣùgbọ́n ilé tí wọ́n bá ṣe ń ta ń tá a fẹ́ kán, tá a fẹ́ kán ó ṣe tàbí tá a fẹ́ rí ni wọ́n ṣe fún wa. So kò jẹ́ kẹ́mi ó lè guess àbí suggest pé ẹni yóò ṣe Yorùbá o, mọ̀ pé wà téèyàn ó lè yóò fi mọ̀ pé Yorùbá bọ́ tẹ́ sọ fún wa categorically pé bàbá bàbá yín lọ́sọ̀ọ́ di Yorùbá tọ́lọ rèé fẹ́ máa ń jẹ̀ṣà, ó fẹ́ yàwó ńlẹ́ṣà, ìyàwó yẹn lọ́wọ́ aṣọ wọ́n di Yorùbá, lọ́wọ́ aṣọ di Yorùbá. Ó túmọ̀ sí pé Ìlọrin yín Fúlàní ni yín tàbá Haúsá categorically. So now, eléyìí kọ́ ni bone of contention o, because a mọ̀ pé èèyàn mẹ́ta àbí ẹ̀yà mẹ́ta ní ń bẹ nílọrin. Yorùbá ń bẹ ń bẹ tí wọ́n pọ̀ dáadáa, Haúsá ń bẹ ń bẹ, Fúlàní sì ń bẹ ń bẹ. Ìyẹn kọ́ la fẹ́ lọ. Ìjẹ̀yìn àti Mudir Markaz ńlá fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀. Now, ṣé lóòótọ́ lè kàdó sí Mudir lápò? Tẹ́ bá kàdó sí wọn lápò, kí lè fàdó ṣe? Ṣé lóòótọ́ lè mú ìkódẹ padà lọ gbé gbólódì wọn ò bá fẹ́ ní àìsàn rọpárọsẹ̀ o, àfi ká ẹ fi kódẹ yìí nù wọ́n lórí o, látòrí kẹ́ ẹ fi wọ́ wọn lọ sẹ́yìn ilé wọn ò fi ní jọ́lọ̀ nípò o, tàbí láìsàn wọn ò fi ní mú ẹ̀mí wọn lọ, tàbí ní òfin ní jẹ́ permanent one? So àwọn ìbéèrè tá a fẹ́ nu, àwọn ìdáhùn tá a fẹ́, àwọn ìbéèrè tá a fẹ́ ìdáhùn sínú ẹ̀ ìdáhùn rẹ̀ ìwà ń búra lóòótọ́, ó ti túmọ̀ sí wípé ẹlẹ́bọ lẹ́rù. Yes, adákẹ́mọ̀fọ̀ àlè mọ̀tẹni tí í ṣe. Bọ́rọ̀ bá ṣẹlẹ̀ sí yàn tàbọ̀rọ̀ kan yàn, Téèyàn fẹ́ wá wí àwíjàre, èèyàn respond sí tí wọ́n sọ. Wọ́n bá sọ pé ọmọ àlè, ńgbà tó ń sọ pé ọmọ àlè ní ṣé bẹ́ẹ̀ jáde ẹ sọ. Bàbá bàbá yín rèé, bàbá yín rèé, agboolé yín rèé, ilé tó wà lẹ́gbẹ̀ẹ́ ilé yín rèé, ilé tó tún súnmọ́ rèé, ntọ́ wà lọ́wọ́ ọ̀tún, ntọ́ wà lọ́wọ́ òsì, ntí ń bẹ wájú, ntí ń bẹ lẹ́yìn, gbogbo agboolé tó wà láyìíká lè dárúkọ. Nígbà wọn wá sọ̀rọ̀ débi oní àdó, kí ló dé tẹ̀ mẹ́nu lọ bẹ̀ wọn? Ní tẹ̀kàn búra lé lórí ni pé ẹ mọ̀ nípa àìsàn tó ṣe wọ́n. Èèyàn lè sick, èèyàn lè ṣàìsàn naturally, àgbà bẹ́ẹ̀. Now, ẹ ǹlẹ́jàre bàbá wa Mudir Markaz, Yorùbá ni tí ò bá ṣe ni rí, a kì í pé tó dé sí ni. Ẹgbẹ́ ẹni làágbóyẹ̀wò rápè kálẹ̀ ẹ̀jọ́ máa kó àdó síra yín lápò, mọ́ lẹ́nu kó ṣe wá kàdó sí yín lápò, because ó possible kọjá pé bẹ́ẹ̀ ṣe fi ràn ra yín lọ́wọ́ nìyẹn. Bóyá kí inspiration lè wá, bóyá káwọn èèyàn má bá attack yín, káwọn afáàmì má bá attack yín, torí àti rírú ẹ̀ lóde dáadáa tó jẹ́ pàfà pé ó gbòǹgbò wípé ìmọ̀lẹ́ kí wọ́n pè wọ́n pè ní àbí ẹ̀ńtọ́ tó dẹ̀ wá ń bẹ̀ níjọ́ rọ́rọ̀ sọ, wọ́n wà padà rántí mi, wọ́n lè tìyàn lóhùn. Wọ́n ti ṣe bẹ́ẹ̀ fúnru wa rí tí mo lọ báwọn ẹgbẹ́ kan sẹ́mc, wọ́n fẹ́ ṣe anniversary àwọn ẹgbẹ́ ọmọ kò yí ní Ṣàngó Ọ̀tàǹgbà náà ní sẹ́mc mi lọ jẹ́jẹ́ ìtòpọ̀ ńlẹ̀ tí mo fẹ́ ṣe ọpẹ́ ká tó bẹ̀rẹ̀ prógráàmù. Máàlù kan wá bá mi, MC, ó fún mi láàyè, mo fẹ́ kéwì o. Mo lókè ó wá tó dá ìmọ̀ ṣẹ́gbẹ́ ọsẹ́ mú ètò ń bẹ́lẹ̀ tí mo fẹ́ ṣe, mi ò dáhùn. Lo and behold, láàrin ìṣẹ́jú bíi mélòó kan, n ò lè wí nǹkan kan mọ́, òun mi ò jáde sínú microphone mọ́. Mo wá pè, mo ní kó wá kéwì tó fẹ́ ké. Ó wá kéwì tó fún mi máìkì tí ló dàbí ẹni pé mo lá tọ́mùtọ́mù, voice mi là padà. No, ó dàbí pé ẹnìkan pè mí sẹ́yìn ń pé ń tó ṣẹlẹ̀ o, kì í ṣe ojú lásán o, kí n jẹ́ kí màá nìyóò ṣe nǹkan tó fẹ́ ṣe. Woman kan ló wá bá mi bẹ́ẹ̀, mo á fún láàyè ó ṣe nǹkan tó fẹ́ ṣe. Mo bọ́ sẹ́yìn ìta ibẹ̀. Ìgbà yẹn lọ jẹ́ kó yé mi pé ìkóòdẹ wọn máa ń lò, wọ́n fi ìkínà ń pè ní kóòdẹ, ìyẹ́ odídẹrẹ́ ni wọ́n ń pè bẹ́ẹ̀, ìyẹ́ tó tóbi lára ẹyẹ ẹlẹ́yà ayé ayé kò tó, ẹyẹ odídẹrẹ́ náà ń pè ní kóòdẹ, ìkóòdẹ. Wọ́n ní wọ́n kàn kíbọnú etí báyìí ni wọ́n tán bá ti fi sétí, wọ́n kàn fílẹ̀ bẹ́ẹ̀, òun ẹ̀ máa block ni, òun ní lè sọ nǹkan kan mọ́. Tán bá sì fi ń retí, òun ọmọ jáde, ó lè má dókè, ṣùgbọ́n tán bá fi lẹ̀ bẹ́ẹ̀, tí wọ́n bá yọ, ó máa pẹ́ kó tó lè sọ̀rọ̀, tó dìgbà tán bá tó yọ kúrò. So ìyẹn jẹ́ kó kí mọ́lẹ̀ ọ̀rọ̀ tẹ̀ sí nígbà tẹ́ ń sọ̀rọ̀ àdó àtìkú dẹ ń pé bí ọ̀bá nídìí obìnrin kì í jẹ́ kúmọ́lú, ẹ̀kún ní bá kan wá. Àwọn tí wọ́n ti mọra wọn rí ní kíra wọn kú àtijọ́, ẹ̀tìjọ́ jẹyẹ kan gbáǹgbì kan, èyí lè mẹ́fẹ̀ẹ́ sòótọ́ ọ̀rọ̀, ọ̀rọ̀ ti dójú ọ̀gbagadé. Gbogbo yín lẹ̀ ń bó níṣẹ̀ṣe, gbogbo yín lẹ̀ ń bó níṣẹ̀, lẹ̀ ń bó níṣẹ̀ báyè, gbogbo yín lẹ̀ ń gbọ́ lọ́bọ̀, ẹ̀yin gẹ́gẹ́ ọ̀fẹ́ bọ́ọ̀lẹ̀. Kùránì tẹ́ gbé dání ò tó yín. Yes, kùránì tẹ́ gbé dání kò tó yín. Ẹ mọ̀ wípé inú ìṣẹ̀ṣe òun ní tẹ́ nídìí wà, torí pé ìṣẹ̀ṣe nìkan ló rí, Ọlọ́run ọba mi nìkan ló rí, ìṣẹ̀ṣe tẹ̀lé. Bí ẹ bá ní òrí bẹ́ẹ̀, ẹ já fi mọ́gbọ̀n sára obìnrin, kẹ wá so kùránì máyà, kẹ wá ní tẹ bá bá obìnrin yẹn lájọṣepọ̀, nǹkan kan ò ní ṣe. Tàbí ká so mọ́gbọ̀n sára obìnrin, kẹ bóbìnrin lájọṣepọ̀, kẹ wá bẹ̀rẹ̀ sí ní mọ hàn tú, bóyá máa lé, bóyá máa lé kó, bóyá máa lé mọ́gbọ̀n yẹn lọ. Gbogbo tẹ́ ń fẹ́, ń tẹ́ nílò láti ṣagbára, inú ìṣẹ̀ṣe lọ́wà, kì í ṣe kùránì tẹ́ gbé dání. Kùránì tẹ́ gbé dání, ẹ̀kàn fi ń ta ayé jẹ ni. Because as powerful as you guys are, as popular as you are, kò yẹ kó jẹ́ pé a mọ̀ gbọ́rọ̀ àdó gbọ́rọ̀ kú dé lẹ́nu yín. Èyí gangan dákú dẹ mọ̀, Ìwà lọ́jọ́ orí lè fà á, àgbàlagbà ní ẹ gbọ́dọ̀ mọ́mọ́ tán pè ní kò dẹ̀. So now, níbi tí mo padà tẹ́mi padà rí ọ̀rọ̀ yẹn sí, ó ní pé ìrànlọ́wọ́ ni ṣé ìṣe nǹkan Oníkíjìpá máa fẹ́ fi àdó yẹn ṣe fún yín. Ah, mo sọ̀nà o, kò sẹ́ni tí yóò fi nǹkan sí yẹn lápò agbádá dànsí gíláàsì mọ́wọ́ yìí, kò sí bẹ́ẹ̀rù ṣe pọ̀ tó ń bí téèyàn fi nǹkan sí mi lápò tí wàá ní mọ̀. Kò rọrùn láti yọ nǹkan lápò ẹ̀gbẹ́ méjèèjì yìí ní ta àti wọnú o, tí ìṣe tó ti fẹ́ yọ bọ́ọ̀lẹ̀ fúnra ẹ o, ní tó ti fẹ́ yọ bọ́ọ̀lẹ̀ fúnra ẹ̀ lèyàn lè mú. Àpòtọ́ rọrùn láti yọ nǹkan lápò ẹgbẹ́ ẹ̀wù bùbá, torí yọ dẹnulẹ̀ ni wọ́n á lọ dẹnulẹ̀ bí àpò bùbá, yọ dẹnulẹ̀ lẹ́gbẹ̀ẹ́ méjèèjì ni. Ó rọrùn láti fìkà méjì píìkì nǹkan ń bẹ̀, ó rọrùn láti sọ nǹkan sínú ẹ̀. Bọ́ ẹlẹ́wù agbádá òye wáyé mi pé òrùpọ̀ nbí tẹ wà ẹni bíi nìkáì ni. Nígbà tẹ wá wà nbí nìkáì, èèyàn lọ́tún, èèyàn lósì, èèyàn wájú, èèyàn lẹ́yìn yín rẹpẹtẹ. Ẹnìkan wá mú nǹkan wá fẹ́ fi sí lápò, sẹ́ni yẹn gangan ló jókòó sẹ́gbẹ̀ẹ́ yín. Bọ́ bá dé òun ló jókòó sẹ́gbẹ̀ẹ́ yín, ṣé kò séèyàn lẹ́gbẹ̀ẹ́ tiẹ̀? Lóòótọ́ àìgbọ́n bí ẹni tí ń sọ ni, ṣùgbọ́n gbogbo àwọn nǹkan ló gbà ronú jinlẹ̀. Ẹni yẹn wá kó sí lápò, ẹ̀ mẹ́ra, ẹ̀ sọ̀rọ̀, ẹ̀ dún pẹ́kẹ́, ẹ̀ bá sọ̀rọ̀. Kí lẹ̀ ṣe ń gbà náà? Ṣé ẹ ti ń sọ̀rọ̀? Ṣé ẹ ti ń dìde sọ̀rọ̀ ńgbà yẹn? Ẹ ti àdírẹ́sì àwọn èèyàn, àbọ̀rò tí ì kàn yín. Gbogbo àwọn questions tá à ń béèrè nìyẹn. Now, ó kò sí lápò, ó lóun fi ń ṣèṣọ́ra. Bí èèyàn bá fi nǹkan ṣọ́ra, ara tiẹ̀ gangan ni yóò wà, kí sáré lòmíì. Ìkọ́sígbà tẹ̀ sọ̀rọ̀ fún wa ẹni gba létà ó wá padà sọ wípé àwọn nǹkan tó ń fi ṣọ́ra ni. N bá fẹ́ fi nǹkan ṣọ́ra, ara mi ni ó wà náà o. Wọ́n ìgbẹ́nu ọlọ́kùnrin ọmọ ogun nígbà tára ẹnìkan ọ̀yá nìsín, ara lékéré ọ̀yá nìsín kan wá lóògùn fún mi sí tara mi ní wàá mú ara ẹ̀yà àbọ̀ gẹ́gẹ́ kọ́ la lóògùn fún. So àwọn nǹkan kan ń bẹ tí ọ̀jọ́ra wọn, ẹ má fi wá wé eléwé ǹdèrè. Àmọ́ tí ń lọ, àmọ́ tí ń ṣẹlẹ̀. Ọlọ́run ọba mi nìkan tó wù láti gbé ẹ̀dá dẹni wẹ̀, láti ṣe anything fún ẹ̀dá láì mú nǹkan kan mọ́. Ṣùgbọ́n majority yín lẹ ti ń kú ní ojú ọ̀nà ibi tí ẹ̀sìn wà gangan, because you want to be respected. Ẹ fẹ́ kọjá ẹ̀yin náà ni ẹ̀yin lánàá, ẹ̀yin ni lónìí. Ẹ fẹ́ kán máa pọ́n ilé, kán máa yẹ yín sí, kán kọ́kọ́ máa rí yín. Ẹ wá fẹ́ máa ṣe bí ẹni tí Ọlọ́run gbà fún, káwọn èèyàn mọ̀ pé Ọlọ́run gbà fún. Ńlẹ̀ fi mú ìtọ́jú aláìsàn mọ́, ìtọ́jú ẹni tí nǹkan ń ṣe, ìdáhùn sẹ́ni tó níṣòro. Tẹ́ bá ti mélòó yẹn mọ́, ọ̀rọ̀ rẹ̀ dàrú, wá sọ́dọ̀ àfáà. Òun wá físà, wá sọ́dọ̀ àfáà. Ọ̀fẹ́ gbàwé ògbélu, wá sọ́dọ̀ àfáà. Òun retí ọmọ òun ọmọ, wá sọ́dọ̀ àfáà. Ọjà rí ọ̀tà déédéé, máa bọ̀ lọ́dọ̀ àfáà. Eléyìí tọ̀hún, máa bọ̀ lọ́dọ̀ àfáà. Ẹ tọwọ́ òbílẹ̀ bọ̀ ọ́, because kò sí iye tíra tẹ́ fẹ́ ké, kò sí iye hàn tó tẹ́ fẹ́ hàn tó lè tọ́jú èèyàn kankan, tó lè wá ìsàn anybody sàn. Bó bá jẹ́ bẹ́ẹ̀, kò yẹ kẹ́yìn gangan mọ́ lọ sí hospital. Ẹ kàn gbé Kúránì jáde lẹ́hàn tó tẹ́ fẹ́ hàn, ẹ sì mú un tẹ́ mu. Ìdí tó jẹ́ kẹ́ ẹ di ọ̀rẹ́ àwọn lẹ́kulẹ́jà nù. Gbogbo yín lẹ ní secret lẹ́kulẹ́jà tẹ́ ń rajà lọ́wọ́ ẹ̀. Yeah, because ọ̀pọ̀lọpọ̀ alájà náà ń ta lẹ́kulẹ́jà yìí. Wọ́n pọ̀ ńlọrin. Mùsùlùmí ẹ̀ ní ta lẹ́kulẹ́jà jù. Mùsùlùmí la bá jù nínú ìṣẹ̀ṣe. Whenever a Christian is born again, ọ̀tán nù, kò débi nǹkan kan mọ́.
Ṣùgbọ́n Islam kò fààyè pé mo di born again kankan lẹ̀ rárá. Kásámọ̀ ọ̀rọ̀ gbogbo ìmọ̀ra wọn náà ni. So like I said, ẹ jẹ́ n kọ́kọ́ gba ìṣẹ́jú bíi 2 lọ́wọ́ yín ná. Tí n bá padà dé, kí n wá submit ọ̀rọ̀ mi. God bless you.
A kú dédé àkókò yìí ní gbogbo ibikíbi tí ẹ ti ń gbọ́ mi, lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbàlagbà, pé àdúrà wa yóò gbà o, ojú òní tì wá, àárí ná àárí lò, porogodo ayé òní lù fún wájú, ẹni ẹlẹ́ni òní gbà ṣe wá ṣe ẹ wá gbà wá gbà ni wọ́n ń pajá ògún, ayé òní pè wá lápèpá o. Òòsàmọ́lẹ̀ wọn ò fún lẹ́rí ẹ̀sìn, odidi ewúrẹ́ ni wọ́n ń gbà lọ́wọ́ ẹni, ayé òní gbódìdí ọmọ lọ́wọ́ wa, ọkàn wọn ó balẹ̀, ijó òbíjó, ayò ó báyọ̀, yóò rí bá a ṣe fẹ́. Ẹ gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ mí, òdú ni ní ìwé sàmọ̀ fólóko. Àwọn àǹfààní tí mo mú wá fún àyàn ọmọ ìyá mi lónìí, ó tó bí méjì tàbí mẹ́ta kan. Ká kọ́kọ́ bẹ̀rẹ̀ látòrí àwọn nǹkan àìsàn ara fún àǹfààní ìwọ tó bá ní àìsàn ẹ̀jẹ̀ ríru, ìfúnpá gíga, bó ṣe wulẹ̀ kó pẹ́ lára rẹ tó mọ̀ pé ìfúnpá gíga yìí ń dọ̀ láàmú, bó jẹ́ lọ́jọ́ pípẹ́ ni, bó jẹ́ pé ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, egbòogi rẹ̀ tó dájú leléyìí tá a fi tọ́jú àrùn ẹ̀jẹ̀ ríru. Fún àǹfààní ìwọ tó bá ní àìsàn rọpárọsẹ̀, bóyá ó ti dán ọgbọ́n lẹ̀ lọ́jọ́ tó ti pẹ́ ni, bóyá ó ṣẹ̀ṣẹ̀ mú ọ ni, bóyá wọ́n fi sí ọ ni o, bóyá dẹ́gbò ló fẹ́ lù ọ́, bóyá àìsàn ara náà sì ni, àìsàn rọpárọsẹ̀, àgbo rẹ̀ tó dájú òun lélẹ́yìí. Bó ṣe wulẹ̀ kó pẹ́ tó, bó ṣe wulẹ̀ kó ti jókòó kalẹ̀ kó má lè rìn tó, pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, bọ́ ọ bá ra àgbo bàbá ẹlẹ́yọ̀ yìí, lágbára Elédùmarè, ó dìde tó rìn, tó fọwọ́ rẹ̀ ṣe tó wù ọ́, tó sì fẹsẹ̀ rẹ méjèèjì rìn lágbára Elédùmarè. Fún àǹfààní ìwọ tó bá ní ìsétọ̀, àìsàn kan wà tí ó jẹ́ àìsàn gbajúmọ̀ lákòókò tí ń ti gbogbo àwọn èèyàn, tó jẹ́ pé ìsétọ̀ ni wọ́n ń pè é. Àwọn ẹlòmíì máa lọ rí ṣe iṣẹ́ abẹ rẹ̀ tí wọ́n bá gbìyànjú títí tí yóò bá sí ọ̀nà àbáyọ. Ìwọ tó bá ní àìsàn ìsétọ̀, gbogbo ibikíbi tó bá wà, bó bá pè bàbá ẹlẹ́yọ̀, ń wọ́n fi àgbo ránṣẹ́ sí ọ. Tó bá ní àìsàn ìsétọ̀, bó ṣe wulẹ̀ kó pẹ́ lára rẹ tó, pẹ̀lú ògo Ọlọ́run, tó bá lo àgbo yìí, ìsétọ̀ ni ó lọ pátápátá, ni wọn ò ní ṣiṣẹ́ abẹ fún ọ, bó ṣe wulẹ̀ kó pẹ́ tó. Àdúrà wa gbà o. Ẹni tí ó bá jẹ́ wípé nǹkan ọmọkùnrin rẹ̀ ò lè ṣe déédéé, tó ti lo gbogbo nǹkan, ògùn rẹ̀ tó dájú rèé o, méjèèjì yìí là ṣe papọ̀. Ìwọ tó bá jẹ́ pé ó kéré jọjọ́ orí rẹ lọ, ọṣẹ yìí lọ́mọ fi fọ̀ tí ò bá ṣiṣẹ́ dáadáa, egbògi yìí lọ́mọ lò, alẹ́fọmi tútù lò, alẹ́fẹ̀kọ́ lò, kò sí ní tá a lè fi lò, pẹ̀lú ògùn lọ́dọ̀ Ọlọ́run, béèyàn bá lò láàrin ọjọ́ 8 sọ́jọ́ 10, lágbára Elédùmarè, bó ṣe wulẹ̀ kó rí tẹ́lẹ̀tẹ́lẹ̀ yóò padà sí bó ṣe yẹ kó wà, tí ogun yìí ó lè dára, tí yóò sì lè ṣe ọkọ ìyàwó rẹ̀. Eléyìí ìpara ni, ìpara àrísìkí ni fún ẹni tí bá ń wá iṣẹ́, abẹ́ni tí ń tajà tọ́jà rẹ̀ ọ̀tà, abẹ́ni tó ń gbìyànjú, tó ń wá nǹkan kan, tó ń lé nǹkan kan bí iléeṣẹ́ kan tí bíi kọ́ńtíráàtì tó fẹ́ kí wọ́n gbé fóun. Ìpara rẹ̀ lélẹ́yìí, bí wọ́n bá ti wẹ̀ láàárọ̀ tí fi ń para láàárọ̀ láàárọ̀, pẹ̀lú ògbọ́dọ̀ Ọlọ́run, àrísìkí ọmọ wọlé tó ń tọ̀hún. Àgbo ọfà rèé, Ọlọ́run ní jẹ́ ká yóò ta wá lọ́fà o. Ọfà ayé, ọfà èèyàn tó gbé oorun àti tó gbé ayé, wọn ò ní ta ní kankan bẹ́ẹ̀ o. Bí wọ́n bá ti tàyàn lọ́fà tó ti wà lára èèyàn tipẹ́tipẹ́, tí ọfà náà ti pẹ́ lára èèyàn, tàbí kí wọ́n ṣẹ̀ṣẹ̀ tàyàn, tàbí wọ́n bá tàyàn rárá rárá, tí wọ́n bá lo oògùn yìí pẹ̀lú ògbọ́dọ̀ Ọlọ́run, bí wọ́n bá ti tàyàn lọ́fà, gbogbo ibi tọ́fà ń bá sàpamọ́ kúrò nú ara, gbogbo ẹ̀mí ó kúrò nú ara, lágbára àwọn tó lé ayé, lágbára Olódùmarè, bí ó ṣe rí nu. Ẹ jẹ́ kí wọ́n padà sórí àdó yìí. Ọlọ́run ó gbàdúrà wa, Olódùmarè ò ní jẹ́ ká dáná o. Àdó yìí a lè pè ní àdó àfòràn. Àdó yìí, iṣẹ́ tó ń ṣe ó pọ̀ dáadáa fún, ó wà fún ẹni tó bá ń retí nǹkan kan, bẹ́ẹ̀ yẹn retí nǹkan lọ́dọ̀ ìjọba, àbí yẹn retí nǹkan kan ní ilé iṣẹ́, àbí yẹn fẹ́ gba nǹkan kan bí ìwé kan, àbí fẹ́ gbà ìwé kan níbì kan, kò bá jẹ́ lọ́dọ̀ ìjọba, kó dàbọ̀ wàá lò ògùn fẹ́ gbà ìwé kan tó rí gbà, tó bá níṣẹ́ lọ́wọ́ láàárọ̀ láàárọ̀ lèyẹn máa lò, kò ní ti pọ́ pa nǹkan kan sí bó ṣe wà náà lọ́wọ́ ló kàn máa fi ṣàdúrà lásán ni. Pẹ̀lú ògùn Ọlọ́run, kò sí nǹkan ọ̀hún bó ṣe wulẹ̀ kó le tó yóò tó yàn lọ́wọ́. Kí a wá padà sórí àwọn ọṣẹ yìí. Ọṣẹ eléyìí ni à ń pè ní ọṣẹ àánú. Wọ́n tó bá ń wá àánú lẹ́nu iṣẹ́ tó bá ń ṣe, bó ṣe wulẹ̀ kó rí, tó ń wá àánú lọ́dọ̀ Olódùmarè ní àánú ìrọ̀rùn tí ò ní pọ́ lára, ọṣẹ àánú leléyìí. Pẹ̀lú ògùn Ọlọ́run, bá ti ń yọ ọṣẹ yìí láàárọ̀ láàárọ̀ láàmú wẹ̀ pẹ̀lú kankan tuntun, àánú ó sì mọ wáyàn rí lágbára Olódùmarè. Ọṣẹ eléyìí ni ọṣẹ awẹ̀nù ègún tàbí ogun. Bóyá èyí ti lóògùn tó gún yẹn jẹ́ àtìgbà kékeré ni, Bí àwọn ìgbà tí wọ́n ti bí ẹni, wọ́n ti fọwọ́ gbé ẹni, àbí ègún kan àwọn ìran rẹ̀, ègún wọn kan bẹ lórí rẹ̀. Ah, lágbára Olódùmarè, tó o bá lu ọṣẹ yìí, kò sí gbogbo òun ṣe lè pọ̀ tó ègún òun ó kó lára èèyàn o. Àbí ogun tiẹ̀ wá ni, bóyá èèyàn wọ ní ogun kan àbí kejì tó ti dààmú dààmú, tó ti wọ́n náà àbáyọ tí ò rí, àbí ń béèrè fún nǹkan kan tí ò rí, bó bá lọ sọ ìlágbá Olódùmarè, ọ̀nà rí ó là, ogun tàbí ogun ó sì kúrò láyé rẹ. Ọṣẹ eléyìí ni ọṣẹ àtúndì àwọn àgbàlagbà. Ẹ bá àwọn àgbàlagbà déèyàn, àwọn àyà mi wọ́n dí ọ́, wọn ò jẹ́ rọ́nà àbáyọ, òṣìṣẹ́ iṣẹ́ bí ẹni tí ó mọ̀ ọ́n ṣe. Tó o bá lọ ṣe àtúndì àwọn àgbàlagbà yìí, lágbàá Olódùmarè, ìdẹ̀rí òtù. Ọṣẹ yìí ni ọṣẹ àṣeyọrí. Ẹni tí bá ń wá àṣeyọrí lórí iṣẹ́ rẹ̀, bóyá o ṣiṣẹ́ ṣiṣẹ́ o ò láṣeyọrí, àbí o fẹ́ ṣe nǹkan kan ẹ ti bá a, bóyá nǹkan ló kan lọ́wọ́ lájọjọ́ tó ti pẹ́ òrí kọ́ mọ́, bóyá òun nígbàgbọ́ pé o fẹ́ ṣiṣẹ́ kan àbí o fẹ́ ṣe bísíǹsì kan kan náà, o ṣe báyìí méjì kò lọ mọ́, àbí o fẹ́ òun ṣe prósẹ́sì kan tó ti gbogbo àwọn ẹgbẹ́ rẹ̀ sì rí nǹkan yìí ṣe ní ọ̀rùn, ìwọ ṣe kò rí ṣe, ẹtì ni tàbí ìdíwọ́ tàbí ìdìnà. Ọṣẹ yìí dára púpọ̀ fún ọ tó bá ń ṣe nǹkan tó lè bá ṣe àṣeyọrí. Bóyá dáwọ́lé nǹkan lọ́jọ́ tó ti pẹ́ tó rí ṣe nǹkan táwọn ẹgbẹ́ rẹ̀ ṣe ní ọ̀rùn òrí tí ẹ ṣe, pẹ̀lú ògbó lọ́dọ̀ Ọlọ́run, tó bá ní ọṣẹ àṣeyọrí yìí, ó ṣàṣeyọrí. Elédùmarè ó gbogbo ó ṣàṣeyọrí o. Àdúrà ló gba, ọkàn ó balẹ̀ o. Fún àǹfààní ìwọ tí o bá fẹ́ bá bàbá ẹlẹ́yọ sọ̀rọ̀, nọ́mbà bàbá ẹlẹ́yọ òun ni 09060300508. Lẹ́ẹ̀kan sí, 09060300508. Fún àǹfààní ìwọ tí o bá tún ní nǹkan míì náà, bí o fẹ́ kí n bá ẹ ṣàyẹ̀wò lórí nǹkan kan, pè mí sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi. Lágbá Elédùmarè, ọkàn wọn balẹ̀. Ọ̀nà kan náà ní ìrìn bá wọ̀ lọ́dún yìí dúkọ́ mọ́là àgbélẹ́gbà yìí ní tádé àkókò ẹni ẹlẹ́ni ní kọ́lé mẹ́yẹ ló gbé àjẹfò ní kì í dórúkọ méjì olú oríjì lórí wọn forí jà òwú kì í là kí ní gbólóko. Gbogbo ojú tí ń wò mí lónìí, ọmọ aráyé ò ní bínú yín o, ọmọ aráyé ò ní sọ̀rọ̀ yín, ẹ ní fojú sunkún ọmọ. Lágbára Elédùmarè, bàtà ọ̀fọ̀ bàtà àdààmú òun ò ní bọ́ sẹ́nu ọ̀nà gbogbo wa o. Ìta wí lónìí yóò rí bẹ́ẹ̀, yóò ṣe bẹ́ẹ̀, àròrọ̀ mọ́ o.
Ẹ káàbọ̀ padà. So as far as I'm concerned, Sheikh Farouk Oníkíjìpá, béèrè tá à ń béèrè lọ́wọ́ yín sà, ṣe é kó àdó sí Mudir Markaz lápò? Bí ẹ bá kàdó sí wọn lápò, àdó kẹ́ni sáwọn wọn bẹ̀yìn àbẹ́yìn ilẹ̀ wò ó pẹ́ kẹ́ ẹ fi ṣe wọ́n láàánú ìkọ́ságbára bá ń bẹ lọ́wọ́ àwọn èèyàn kan tẹ́ ẹ dẹ̀ ṣe wọ́n lóore, wọ́n á fẹ́ fún èèyàn láwọn agbára yẹn. Ṣé wọ́n tọrọ ẹ̀ lọ́wọ́ yín? Ṣé lóòótọ́ lẹ́rìí bá wọn pẹ̀lú ìkówódẹ pẹ́ẹ́fẹ́ fi nù wọ́n lórí? Because as far as I'm concerned, gbogbo àwọn nǹkan tí Mudir Markaz sọ ohun, ó ṣòro láti takò pé kò rí bẹ́ẹ̀ o. Ìdí ni pé ọ̀rọ̀ tó nítàn, ọ̀rọ̀ tó lẹ́lẹ́rìí ni. Láti wá jáde wípé wọ́n lè mi mo fẹ́ pa wọ́n, n bá fẹ́ pa wọ́n, kó rí báyìí, kó rí báyìí, kó rí báyìí, wọ́n lè mi ni mo fa sábàbí àìsàn tí ń ṣe wọ́n, tí n bá mọ nǹkan kan nígbà tí ń ṣe wọ́n, kó rí báyìí, kó rí báyìí, kó rí báyìí. Ó yẹ kẹ́ ẹ búra náà pé ká ní mo kó àdó sí wọn lápò, kó rí báyìí, kó rí báyìí, kó rí báyìí. Ẹ wá sọ̀rọ̀ nípa àkúndẹ̀ ká pé lóòótọ́ lè ní Sheikh Farouk Oníkíjìpá kó àdó mú ìkódẹ lọ pé mo fẹ́ fi nù wọ́n lórí, tọmọ wọn sọ pé ká má fi nù wọ́n o, kó rí báyìí, kó rí báyìí, kó rí báyìí. Ìgbà náà lẹ tó ṣẹ̀ṣẹ̀ settle mind wa. Ìgbà náà lọ́kàn wa ó tó fúyẹ́ pé ah, Sheikh Farouk Oníkíjìpá ọmọ kankan nípa àṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ yìí. Ẹ gbọ́ mi sẹ́yẹ̀ tẹ́lẹ̀, mo ní ọ̀rọ̀ tí Mudir sọ, ó ṣòro láti takò, ó ṣòro láti sọ wípé kì í sòótọ́. Bí ìṣẹ̀lẹ̀ sí wọn, báwọn ò ṣe lọ sọ̀rọ̀ mọ́, wọ́n sì bá wọn kú ń bẹ̀, báwọn nu mọ́tò, báwọn ṣe gbé fly àwọn lọ sí Àbújá láti lọ tọ́jú àwọn, báwọn ṣe wà lọ́sibítù, bẹ́ẹ̀ ṣe wá, báwọn ṣe rí ìyàwó àwọn, báwọn ṣe béèrè ìyàwó, báwọn ṣe rí ìyàlé àwọn, báwọn ṣe béèrè ìyàwó rẹ̀ ńkọ́, oríṣiríṣi gbogbo nǹkan. Ó ṣòro láti sọ pé gbogbo ẹ̀ lóòótọ́ o, ṣùgbọ́n ṣòro láti cook fún ẹ̀dá pé kéèyàn bá fẹ́ hun irọ́ jọ, Ó ṣòro láti hun jọ, kò dẹ̀ tó wá sí ní tó ṣòro, torí pé pẹ̀lú àrògún ìyẹn lè kọ̀tàn. Tó bá mú writer tó fi lè ro ìtàn lórí tí yóò sì kọ́, tí yóò sì dàbí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ gangan, ó túmọ̀ sí pé gẹ́gẹ́ bí àgbàlagbà, àwọn náà lè hun ìtàn jọ. Ṣùgbọ́n mi ò gbà bẹ́ẹ̀. Mo gbà pé lóòótọ́ lóòótọ́ ní ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀, lóòótọ́ lọ̀rọ̀ àdó, lóòótọ́ lọ̀rọ̀ kú dẹ, ṣùgbọ́n abú ọba lẹ́yìn ló déwájú ọba ló lóun ọ̀bọ báyìí láti wá sí sáà sọ pé bù náà ni àgbà jólógbòòrò ẹni adó ní kakọ, ó lóun ò bú mi, àbí sẹ́yìn lẹ́fẹ́ fẹ́ bú sí lẹ́nu ni? Ẹ̀kúkú fẹ́ bú sí lẹ́nu kámọ̀ bẹ́yìn lẹ́fẹ́ fọgbọ́n bú mi. So ìjàlá parí búkù kọ́ o. Kí bàbá Amẹ́ríkà ó tó lè jáde, kó tó lè sọ̀rọ̀ yẹn, òtùpọ̀ jáde lásán, kì í ṣe pé nìkan kan lọ ṣe interview fún ó sọ láàrin nínú Ramadan, oṣù àpọ́nlé fẹ̀yìn mùsùlùmí, oṣù yọ ẹ̀ṣẹ̀ yọ ẹ̀ṣẹ̀ fẹ̀yìn mùsùlùmí, because majority tó lóun yọ ẹ̀ṣẹ̀ lásìkò Ramadan ti padà gbé ẹ̀ṣẹ̀ rẹ̀ padà. Ǹjọ́ ọ̀túnú ilé ọtí kún ní bátá kún, gbogbo ẹ̀ tí ò ti mu ti ń gbà táwẹ̀ ti bẹ̀rẹ̀, gbogbo ẹ̀ lẹ́dí papọ̀. Wáyé tẹ́ ń waste time yín tẹ́lẹ̀ ń gbàwẹ̀? Wáyé tẹ́ kan fi bí panú tẹ́ ẹ̀ sílé ayé yín lọ kẹ́ ẹ̀ dàbí àwa àgbà àwẹ̀ tá a yọra wa lẹ́nu, àfi bí pákun wa, a disturb ara wa. Tòdẹ̀sẹ́ ń tọ́ sọ fún mi pé ẹni tó gbàwẹ̀ ní ọ̀rọ̀ ọ̀rùn wọ̀, ẹni tí ọ̀gbàwẹ̀ ò ní wọ yọ wọ ná. Wọ́n lọ́wọ́ fàwẹ̀ pín, bọ́lá bá ń fàwẹ̀ pín ni kò ní dóúnjẹ kalẹ̀ fún wa. Àwọn tó gbàwẹ̀, wọ́n gbà with their own discretion ni. Ọlọ́run instruct Jésù pé kó gbàwẹ̀, tó fi gbàwẹ̀, ó fi rẹ̀ sáwẹ̀ 40 days and 40 nights. Òun lọ́mọ tí ń wá ọ̀sẹ̀ tó bọ̀ bóyá kò sóúnjẹ gan time yẹn lọ́fàá tẹ́lẹ̀ náà ní fífi rẹ̀ sínú àwẹ̀, torí pé Jésù gba 40 days ni Muhammad ló náà fi gba 30 days. Ẹ̀ẹ́dẹ̀ máa sọ wípé ẹ̀ relate mọ́ Christianity, ẹ̀ relate mọ́ Christian. Gbogbo tó ṣẹlẹ̀ nínú Bible ló ṣẹlẹ̀ nínú Quran, gbogbo tó ṣẹlẹ̀ nínú Christianity ló ṣẹlẹ̀ nínú Islamic religion. Òtẹ́ máa kàn wá twist ẹ̀ díẹ̀díẹ̀ kó wọ́n fi dàbí ara wọn. Wọ́n ní Jerusalem ẹni Mecca, wọ́n ní Muhammed ẹni Jésù, wọ́n ní Jésù ẹni Muhammed, wọ́n ní Maria ẹni Mọ́ríámọ̀, wọ́n ní Solomon ẹni Sulaiman, wọ́n ní Dáúdà ẹni Dáfídì, wọ́n ní Abraham ẹni Ibrahim. Wọ́n ní Job ẹni Ayuba. So what else? Kí ni bẹ́ẹ̀ Christianity tí ó sì ní Islam? Mósè ní Ọlọ́run sọ òfin kalẹ̀, Ten Commandments, ìlànà ìdí sọ Quran kalẹ̀. So gbogbo ẹ̀ gbogbo ẹ̀, ilé ayé lọ́mọ bá a lówó, ilé ayé lọ́mọ bá a lówó, ilé ayé lọ́mọ bá a fagídí wówó, ilé ayé lọ́mọ bá a kó àdó sí ni lápò, ilé ayé lọ́mọ bá a fi kó dẹ tá a fẹ́ fi kó dẹnu lé lórí, ilé ayé lọ́mọ bá a wá gbára, ilé ayé lọ́mọ. Well, so Sheikh Farouk Oníkíjìpá, béèrè tí mo fẹ́ kẹ́ bá wa dáhùn ni mo béèrè ń. Ṣé lóòótọ́ lẹ kó àdó sí Mudir Markaz lápò? Àdó kẹ́ni kí ni ń ṣe lọ́wọ́ yín? Kí lẹ̀yin fi ń ṣe? Kí lẹ fẹ́ káwọn fi ṣe? Ṣé ẹ fẹ́ fi ba ayé wọn jẹ́ lóòótọ́ ni, àbẹ́ ẹ fẹ́ fi ràn wọ́n lọ́wọ́? Àwọn wọn ní kẹ́ ẹ fún àwọn ni, àbẹ́yìn lẹ rò pé wọ́n máa ní ìdí ẹ̀? Wọ́n ládò ìṣọ́ra ni. Ìṣọ́ra fún kíni? Kẹ́ mọ́ bá kú, kẹ́ mọ́ bá kú, kẹ́ mọ́ bá ṣàìsàn, àìsàn tó wá sí wọ́n yìí ń kọ́.
Ṣé lóòótọ́ lẹ mú kó dẹ lọ́bẹ̀ lẹ́ẹ̀fẹ́ fi nù wọ́n lórí? Mudiru Markaz, afẹ́kẹ́yìn náà dáhùn kéde mọ́ wà náà ọlọ́run mọ́ra. Èyí náà ti ń lọ àdóyè tẹ́lẹ̀tẹ́lẹ̀. Tìjọ́ tẹ awí yìí torí nǹkan tó ṣe ń lẹ fi wá rò wípé bóyá àdó ọ̀tọ̀ ní nǹkan tí Sheikh Farouk kó sí mi lápò. Kò gbọ́dọ̀ jáde lé ìta ń lò tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní ọ̀wà fi nǹkan ṣe mí báyìí. Ó possible bẹ́ẹ̀, bóyá ń tọ́ lẹ́jọ́ lọ́nu. Ẹ̀ẹ́dẹ̀ ráàyè béèrè àlàyé, òun náà dẹ̀ ráàyè ṣàlàyé. Ẹ̀yìn ní ti ń gbọ́, ẹ̀yìn lẹ́yìn ti ń sọ. Ẹ kàn ń sọ mọ́rọ̀ ni bí ọ̀rọ̀ àṣírí fáwọn èèyàn, àwọn náà dẹ̀ ń sọ fún bí ọ̀rọ̀ àṣírí. Mùdírò sọ pé ká sọ o, ṣùgbọ́n wọ́n sọ lójú mi. So àwọn ìbéèrè tá a fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀yin méjèèjì nu. Ṣé Farouk Oníkíjìpá, I love you personally, ṣùgbọ́n ẹ bá wa dáhùn ìbéèrè o. Kò jù bá ń lọ síkè náà, lọ̀rọ̀ bá parí, lọ̀rọ̀ bá rà, lọ̀rọ̀ bá di hùn, ọ̀rọ̀ pèsè jẹ́ òòdì hùn. Akẹ́dọ̀rọ̀ àìkòǹkò ló kọ́ tèmi. Àjàó àrò ti kú kọ́tàrùn kọ́ á tún láǹfààní àti tún pàdé láìpẹ́. Ní gbọ́bi sí ẹ̀ ní gbọ́bi sí mi àti mi àtẹ̀yìn kájọ fà ìkú dẹ́gbẹ́ra. Ẹ like, follow page mi lórí Facebook, Awikonko TV, Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV. Bí bá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ sọ, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp nìkan, +2349048519362, +2349048519362. Èdè àti àṣà Yorùbá ò ní wọ́ mi o, orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú, ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nẹ́mẹ́nẹ́, àjò àṣẹ o.
Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti tẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, tó tún gbé àṣà àti ìṣe Yorùbá lárugẹ. Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club Worldwide, ẹgbẹ́ tí kò rọ̀gbọ̀kú lé ìjọba, ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti ìtẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá pẹ̀lú àtìlẹ́yìn gbajúgbajà pèdèpèdè ni Àkàndá Ọ̀rọ̀ Awikonko. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, ẹgbẹ́ tó ń gbé àṣà àtiṣe Yorùbá lárugẹ, ẹgbẹ́ tó dúró láti ṣàtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n fún Àkàndá Ọ̀rọ̀ Awikonko àti àwọn ètò rẹ̀ káàkiri àgbáyé. Àǹfààní wà láti darapọ̀ mọ́ wa. Ẹ bá wa sọ̀rọ̀ lórí WhatsApp nìkan. Ẹ lè pè wá, ẹ lè send text message tàbí voice note pẹ̀lú àwọn nọ́mbà wọ̀nyí: +234 53270136 tàbí ààrẹ ẹgbẹ́ Adéolú Adékọ́lá lórí +17048912729.
80
Awikonko Development Fans Club Worldwide, ilé aláyọ̀ nílé wa.